Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Al-Qur'an ló sọ̀kalẹ̀. Allahumma amina. Àní mẹ́ta náà ní lórí Al-Qur'an yìí. Màmá wa Èjìdé wọn kò kàn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun náà lórí àwọn ọmọ. Ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ òun náà ní bàbá àti gbogbo olólùfẹ́ lápapọ̀. Àti iṣẹ́ àti tí ń mí. Àníyàn mẹ́ta náà ní lórí Al-Qur'an. Tó ń kálukú bá ti wá nífẹ̀ẹ́ ara rẹ̀ sí ní kó máa dàníyàn. Èyí tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run òun ni wọ́n ń sọ̀kalẹ̀ yìí. Bí ìgbàgbọ́ rẹ̀ bá ṣe wá rọ̀ mọ́ sí òun náà ni òfin dàníyàn. Ọlá Ọlọ́run ni ò ní tán láéláé. Lẹ́yìn lọ patí, ó sì lè kó jẹun tó, ó sì lè kó mú tó, kó tó délé ó ti dàjẹ́ sí. Àlùbáríkà oúnjẹ ti kú lára yẹn. Àmọ́ àlùbáríkà àdúrà tí ń bá ògo ṣiṣẹ́, tí ń bá kádàrá yẹn ṣiṣẹ́, bọ́lá bá ti stamp ẹ̀ fún yẹn yóò máa ṣe ẹ̀ láéláé ni. Bó sì lò kí gbà máa yí tó, wàá máa bá gbà mú, wàá máa bá gbà mú. Ìwé Ọlọ́run máa ń ṣe fún bàbá dábì sàrà. Àlùkùránì sọ̀kalẹ̀ díẹ̀ díẹ̀. Kò sí nǹkan tá a gbójúlé láyè yìí tó ju Àlùkùránì yìí náà lọ, tó ju Ọlọ́run tó ní Àlùkùránì lọ. Ó kù méjì.
Àmín.
Kì í sábà wọ́pọ̀ báyìí káwọn àgbẹ̀ Àlùkùránì káwọn yẹn farabalẹ̀. Bàbá wa mọ́kànlá.
Àmín.
Ọ̀gbẹ́ni kẹrin mọ̀. Kì í sábà wọ́pọ̀ bí wọ́n máa pariwo bí wọ́n máa rìn kiri.
Alhamdulillah.
Àmọ́ ìjòkó ẹ̀sìn mọ̀ pé ń tẹ́ wá ṣàdúrà fún ẹni Ọlọ́run. Àwọn èèyàn bíi tiẹ̀ náà ni ó wá sí jòkó. Láàbà ní gbogbo àfa ẹ̀ àbá ṣàdúrà wọ́n rìn kiri ẹgbẹ̀rẹ̀ ẹgbẹ̀rẹ̀ rìn kiri tọ́jọ́ fi lọ tán. Èmi tí yẹn káàkiri àbíjọ́ tí yẹn rò náà òun bẹ náà lórí rẹ̀ kọ́lá mo fẹ́ máa rìn kiri mo sì fẹ́ máa rojọ́. Àwọn gbogbo yín wá farabalẹ̀, ẹ farabalẹ̀. Bàbá alájẹ musala ẹ máa ṣe alhamdulillah. Irú yín náà ní wá sóde yín.
Àmín.
Ayé ò lè bọ́bá ti rẹ́ni lè bá rìn. Ayé ò lè bọ́lá máa ti fún eléyàn tiẹ̀ ẹ jẹ́ máa lò ó jẹ̀lẹ́gẹ́ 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 ẹ máa bá gbà.
Àmín.
Àwọn bá ti sàgbákò èèyàn, ọ̀sàgbákò èèyàn bá lò kó sàgbákò nígbà torí pé ìràwọ̀ tiẹ̀ yóò máa dí tiẹ̀ lọ́wọ́ àfikẹ́ jára yín.
سيدنا محمد عليه السلام. اللهم صل وسلم على سيدنا محمد عليه السلام. اللهم صل وسلم على سيدنا محمد عليه السلام.
Gbogbo àwọn kan sọ pé Allahu Akbar. Aláàjì tó pẹ́ ẹ sọ pé Allahu Akbar. Àwọn ìjìnlẹ̀ ṣe fa tẹ̀sùbá náà dáadáa. Ó pé dáadáa. Bàbá yìí náà fa sí ó pé dáadáa. Ká ní Allahu Akbar.
Allahu Akbar. Èmi ìyá wa ṣiṣẹ́ ni.
Ní ọ̀dà àwọn bàbá Túndé gbígbàdúrà.
Ní ọ̀dà àwọn bàbá tí ẹ dákọ̀ ni.
Bó tiẹ̀ lé gbogbo ẹ̀ gbígbàdúrà.
Gbígbàdúrà, bàbá gbígbàdúrà láti ìlú Ìlọrin.
Yọ̀ǹda wọn ni.
Pẹ̀lú yọ̀ǹda wọn.
Òun la fi ń ṣe tá à ń ṣe.
Òun là á fi ń ṣe tá à ń ṣe yìí.
Ibi tá a sùn sí.
Ibi tá a sùn sí.
Fábí ayé àdíìsù bàdá oyè nínú.
Allahu Akbar.
Wí.
فبأي حديث بعده يؤمنون؟
Ohun tó wọ̀ fi wí.
فبأي حديث بعده يؤمنون؟
Èyí tó bá wù yín kẹ́ ẹ tún fi wí, ẹ tún wí wá.
فبأي حديث بعده يؤمنون؟
Sótú yìí kù ń bẹ̀.
فبأي
Ó tó, o ṣeun.
حديث بعده يؤمنون؟
Ẹ bí ìlọlẹ̀ lárúbáwá. Gbogbo nǹkan bá wù ká fi wí.
Òun lé Álímì.
Ohun ilé Álímì ni o.
فبأي
Ẹlẹ́nu náà tó ń fà yìí.
حديث بعده يؤمنون؟
Ọ̀nà tó tún yìí kù.
Tá a gbàlérò ní pé
Ìta àgbàlérò ni pé
wọ́n béèrè lọ́wọ́ ìyá pé kí lẹ tún fẹ́ kọ́ náà ṣe.
wọ́n ń béèrè lọ́wọ́ fún Àyídé.
فبأي
Kí ni ẹ tún fẹ́ kọ́nà wọ́n ṣe?
حديث بعده
Àgbẹ̀ ẹnjìníà pé kó pa máìkì wá.
فبأي حديث بعده يؤمنون؟
Wá sí
A sì ti fi wá sí.
àwọn àgbàlejò la wa.
Àgbàlejò la wá.
Àwọn bàbá wọn ṣe wá sí.
Àwọn bàbá wa àwọn ni wọ́n ṣe wá sí fún wa.
Wọ́n kàn ń sọ fún wa ní pé ibi téèyàn bá sùn sí nínú Al-Qur'an.
Wọ́n sọ fún wa pé téèyàn bá sùn sínú Al-Qur'an.
Ní máa júwe irú ẹni tí ẹ̀ ń bá ṣe àpèsè.
Ẹ máa ń júwèé irú ẹni tẹ́ ẹ bá ṣàdúrà.
Ó fi hàn páládùá ni.
Ó fi hàn pé màmá wa ìdílé aládùá ni wọ́n.
Mo jẹ́rìí pé aládùá ni.
Àwọn àbá wa ń jẹ́rìí pé aládùá ni màmá wa ìdílé.
Ibi tá a sùn sí ni.
Ibi tá a sùn sí nìyẹn.
Ẹ má fàdúrà náà lẹ̀ o.
Ẹ má fi àdúrà yìí sílẹ̀ o, ẹ má fi ilẹ̀ o.
Òun náà ló gbé yín.
Òun ló gbè yín.
Fàbí ayé ni.
فبأي حديث بعده
Àdìsí bá. Èwo lẹ tún fẹ́ kọ́ lọ́hùn ṣe?
Wọ́n lè wọlé tún fẹ́ kọ́lọ́hún ó ṣe màmá wa ìdílé.
Nítorí náà, ẹ̀sùn báyìí ò gbọ́dọ̀ já.
Nítorí náà, tẹ̀sùn báyìí ẹ má jọ jábọ̀ o.
Ọpẹ́ lọ́kàn.
Ọpẹ́ ló kàn.
Ọlọ́run tó ti
Ọlọ́run ó dúró tì yín. Àwọn àfa àwọn sa Al-Qur'an.
Orí tá a wà yìí, ó mú ooru.
Ibi tá a wà yìí, ó mú ooru gan-an.
Èyí tó wá tan náà ooru tiwa.
Bàbá yìí tún wá taná ooru tiwa, eléyìí tún wá jẹ́ ọ́dọ́bù sí i.
Wọ́n síbẹ̀ bẹ́ẹ̀.
Síbẹ̀ bẹ́ẹ̀ a sì lè pé kó má tàn án.
Bá a ti máa faramọ́ tẹ́ fi máa ń wo fíìmù ni.
Ẹ yóò wá sí ẹ́mì.
Sallallahu alaihi wasallam.
Mo fẹ́ nìkan ni mo fẹ́ kọ̀m̀pléènì.
Ẹ wọ́n fẹ́ bọ̀ mílẹ̀. Fíìmù làwọn náà
Àwọn sì ti mú tó wẹ́lì tí wọ́n lè lójú dání.
làwọn náà wà yìí.
Location la wà yìí. Àwọn náà bẹ́ location báyìí. Ọlọ́run gbàdúrà yìí.
Fàtàhà.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Ṣé ayé ìdántò síta?
Èyí tí wọ́n tò síta yẹn,
Àfi ayé ni.
afẹ́ ayé leléyìí o.
Entertainment.
Àmì eléyìí gẹ́gẹ́ lẹ̀ ń sọjọ́.
Eléyìí gangan tá a jókòó sínú ilé bí òun galẹ̀ sọjọ́ bí.
Ọmọ yín tí wọ́n dìde lọ dìde bọ̀ ká padà wá jókòó.
Àwọn ọmọ yín tí wọ́n ń dìde lọ dìde bọ̀ kí wọ́n máa padà bọ̀ wá jókòó.
Bá a gbọ́n nífẹ̀ẹ́ yín lò.
Tó bẹ́ẹ̀ pé wọ́n nífẹ̀ẹ́ yín.
Bàbá wa gbà ìyá àtọ̀ márùn-ún.
Bàbá fúnra wọn.
Bàbá fúnra wọn, wọ́n lówó kútùbà. Àbára Muhammad Saheed.
Ṣé ọlọ́nàrẹ́bù ń tiẹ̀?
Ọ̀nàrẹ́bù.
Wọ́n máa ṣe tíátà ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà ni wọ́n máa ń ṣe tíátà. Wọ́n dàbí wọ́n bá ń wẹ̀ lọ́wọ́ wọ́n máa ń ṣe tíátà.
Ilé ìwẹ̀ tọ̀ ẹ̀kọ́ mi. Bàbá àjàlá àbúrò
Yàrá.
Agbẹ́sìnká.
Abẹ́sìgá.
Àǹtí.
Àǹtí.
Àwọn bàbá àǹtí.
Alájà Násìmà.
Aláṣà Nasma Àǹtí Abẹ́sìgá.
Ajá Màdínà. Lórí Ọlọ́run. Àbọ̀ ńlá Owó yín débi.
Àwọn ọ̀làwà ní.
Ọ̀há lọ́nà.
Gbogbo àti a jẹ́ ọ̀rẹ́ màmá.
Gbogbo ààrẹ màmá lápapọ̀. Ó jẹ́
Wàhálì ní.
Ọwọ́ kútùbà ni wọ́n gbà yẹ jẹ́ kí ẹ máa gbogbo ọmọ tí ká máa mọ wa. Àwọn táwọn bàbá kàn wá.
Ẹ bá ń kí Ṣọlá mọ̀.
Akí àti Ṣọlá.
Sanwó àdúrà tí wọn kò san tiẹ̀ náà.
Àwọn àdúrà tí wọ́n kọ́ sísan tiẹ̀ náà.
Ó tún bá mi kí ni.
Kútùbà náà báyìí ọwọ́ kútùbà.
Màmá wa ìjìdé ọ̀rọ̀ jẹ́ pẹ́ láyé.
Náà jẹ́ pẹ́ láyé. Gbogbo àwọn tẹ́lẹ̀ yìí náà dákun máa débi.
Allah akbar. Allah akbar.
Àmín. Àwọn èèyàn ti ń dìde bọ̀ wá.
Ìfẹ́ bàbá wa àájọ àbùsẹ́yà.
Àwọn màmá wa lálẹ́ Ìsìlámù àwọn náà ti ń bọ̀ wá.
Máa ń pọ̀ lọ́rẹ́bù.
Ọ̀nàrẹ́bù. Ọ̀nàrẹ́bù. Alhaji Abdul Latifi.
Mú owó útúbà wá.
Ẹ̀gbọ́n òkútùbà wá. Wọ́n ní ká ẹ̀kọ́ wá kẹsì má fi ráyàn.
Àjọ ọláyíwọlá dà. Ọláyíwọlá ti lọ àtọ̀ ọdún bọ̀ yìí.
Alhaji Abdul Latif. Wọ́n ní ká ẹ̀kọ́ òkútùbà wá kẹsì má fi ráyàn. Ẹ̀jìnà wáìkè.
Aha,
Òmọdébí.
Ṣẹ́gun Akínyẹlé.
Ṣẹ́gun Akínyẹlé. Òmọdébí.
Ọwọ́ àbùtí béèrè rẹ̀ fún mi.
Yá àlè màlá Islam náà débi. Al-Islam International. Àwọn náà débi wọ́n sanwó kútùbà.
Àjọ
Al-Islam International.
Ẹja ọ̀sẹ̀ owó yẹn pọ̀, ẹ kó pọ̀, ẹ kó yẹn pọ̀.
Honorable.
3,000, 3,000 lọ́wọ́ bẹ́ẹ̀. 3,000 lọ́wọ́ bẹ́ẹ̀ kó.
Ọláyíwọlá 3,000 naira.
Allah Honorable débi.
Ọ̀nàrẹ́bù náà sáà ti débi.
Owó kútu Al-Qur'an.
Ọwọ́ kútùbà Al-Qur'an.
Kí gbogbo wa farabalẹ̀.
Kí gbogbo wa ó farabalẹ̀.
Bàbá wa
Kí gbogbo wa ó farabalẹ̀.
Mọ́mú Zakaria.
Àjọ Zakariya.
Báwọn náà máa gbà.
Wọ́n ní wọ́n kó tù náà.
Kí kútùbà náà.
Bàbá ti sọ̀kalẹ̀ àwọn bàbá wa lọ́kàlá.
Máa fa àsìkò kankan kò sáka útúbà.
Allah. Wọ́n kọ́ lọ́wọ́. Bàbá wa ìjìdé. Tá à ń kọ́ lọ́wọ́ ti yé màmá. Àgbàdá sọlọ́run lérí ẹ̀.
عليكم ورحمة
Kútùbà ni wọ́n ń gbé lọ́wọ́ ìyẹn dákun jẹ́ àjókòó. Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
على قراءة الخطبة الفرد شيوخ في هذا المكان.
Ẹ dákun ẹ jẹ́ á farabalẹ̀.
الرجيم. بسم الله الرحمن الرحيم.
Kútùbà ni wọ́n ń ké lọ́wọ́, ẹ jẹ́ á farabalẹ̀, ẹ dákun.
اللهم ارحمنا بالقرآن.
Mú kàrí.
واجعله لنا. اللهم ذكرنا منه ما اللهم ذكرنا
Àmín. Ọwọ́ kútùbà. Àmín.
وعلمنا منه ما جهلنا.
Àmín.
وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار.
Àmín.
واجعله لنا حجة يا رب العالمين.
Àmín.
اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا.
Àmín.
وأصلح لنا دنيانا التي فيها معاشنا.
Àmín.
وأصلح لنا آخرتنا التي فيها واجعل حياتنا
Àmín. Àmín.
خير. واجعل الموت راحة لنا من كل شر.
Àmín.
اللهم اجعل خير أمورنا آخره.
Àmín.
وخير أمرنا خواتمه.
Àmín.
وخير أيامنا يوم نلقاك فيه.
Àmín.
اللهم إنا نسألك عيشة
Àmín.
سوية.
Àmín.
غير مخزي ولا
Àmín.
إنا نسألك خير المسألة وخير الدعاء وخير وخير العلم وخير العمل وخير الثواب وخير
Àmín. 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 Àmín.
وثبتنا وثبت موازيننا وحقق إيماننا وارفع درجاتنا وتقبل صلاتنا واغفر خطيئاتنا.
Àmín. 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 Àmín.
ونسألك العلى من الجنة.
آمين.
اللهم إنا نسألك موجبات رحمتك.
آمين.
وعزائم مغفرتك.
آمين.
والسلامة من كل إثم والجريمة.
آمين.
من كل بر والفوز من النار.
آمين. آمين.
اللهم أحسن عاقبتنا في الأمور وأجرنا من خزي الدنيا.
آمين. آمين.
اللهم أقسم لنا
آمين. آمين.
يدك ومن طاعتك تبلغنا بها ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا ومتعنا بأسماعنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر ولا مبلغ علمنا ولا تسلط علينا من لا يرحمنا.
آمين. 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 آمين.
اللهم لا تدع إلا فرجته.
آمين.
ولا دينا إلا قضيته.
آمين.
ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها. ارحمنا برحمتك يا أرحم الراحمين.
آمين.
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على نبينا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا.
صلى الله عليه آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.